Tinubu kò wà competent, kò dẹ́ pé kò wà competent, ọ̀dájú olè ni, ìmọ̀tara ẹni nìkan òun ló ń ṣe Tinubu. Kò ṣe pé kò mọ right láti ṣe, ó mọ right. Ok, World Bank tó ń sọ pé almost how many million Nigerians ló ń jìyà, kílẹ̀ tí Tinubu fi lọ debunk ẹ̀? Gbogbo owó tó dẹ̀ ń kó jẹ, àárí kan tó fi ń ṣe, kò sí kankan tó fi ń ṣe. Coastal highway tó ń sọ pé ń ṣe láti Calabar lọ sẹ́kọ̀ọ́, ó lè lọ ná sí just 30 square meter. 12 trillion ní Tinubu ná sí just single coastal road, single coastal road ẹyọ kan, ó ná 12 trillion. Kí ló dé fi ń gbàgbé pẹ̀lú Fúlàní, àwọn tó ń pa wá, kọ́dẹ̀ sì fi Peter Obi tó ń jà fún ìlú ẹ̀, kọ́dẹ̀ yìí fi sẹ́wọ̀n dè yẹn?
Nnamdi Kanu tẹ̀ lórúkọ ẹ̀, Nnamdi Kanu.
Ẹ̀ka ni nǹkan tí mo sọ náà nìyẹn. Kánú bí báyìí yìí àti 2021, mo wà ń Germany tó ti fi máa yẹn sílé, wọ́n gbé láti ṣé Kenya lọ́kọ́ lọ́ ti gbé ní títí dùsùn ẹ̀jẹ̀ ń wá àtàmọ́ àtàmọ́ ìgbà mílẹ̀ yìí bá kó wá sí court, ẹ̀ máa wá àtàmọ́ àtàmọ́ èyí DSS ẹ̀ wọ́n fẹ́ kó wá sí court, ọ̀la igbá kan àwo kan ẹ̀ lẹ́sùn kankan kà sí máa yìí lẹ́sẹ̀ kóòtù. So kí ni ìkan tí Tinubu gangan ń ṣe tó lè wù wá lórí? Ṣe báwa náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ sọ pé ṣèbí ẹ̀tàn náà lọ fi jẹ́ kó wọbẹ̀, sọ pé tó bá wọbẹ̀ bí àkànmátẹ̀ dá fún àwọn Yorùbá àbí kọ̀ọ̀kan, bí àkànmátẹ̀ ran aráàlú lọ́rùn. But mo rí i pé kò sí ìkan wọ́n fi máa yìí sílẹ̀, wọ́n fi in the next 2 years máa rí pé ogun máa ṣẹlẹ̀ ní Nàìjíríà pẹ̀lú bá ṣe ń ba lọ yìí, nítorí an hungry man is an angry man. Ó máa dé stage kan tó yẹ pé àwọn èèyàn nílé ìgbà mọ́, tóró ti pọ̀ jù, kò sí nǹkan tó ń work out ní Nàìjíríà. Epo tá a ní àlè báwo lẹ́yìn sọ, àwa ló ń rẹ epo, àwa ló ń rẹ epo, epo tó yẹ pé àwa gangan la ní o, àwa ló ń rẹ epo láti tà.
See,
So corruption ti pọ̀ jù nílùú yẹn. Mi ò ní parọ́, either revolution or ká pín ká ara máa lọ láyè tí wa jẹ́jẹ́. Nǹkan tẹ̀mí rí sí nìyẹn.
Ayinde.
Thank you. Yes, I should Yes.
Ayinde. Yeah, can you respond?
Ó sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé wọ́n tẹ̀ ní nǹkan ṣe pẹ̀lú ètò ìṣèjọba tó tọ́. Because even the what is it called? The definition, the dichotomy he gave between leaders and rulers kò tiẹ̀ even kò hold water. Because Tinubu, what Tinubu has been doing as the president of the nation, is doing it according to the constitution.
Ayinde,
One of the problems tí mo realize is pé
àbí àti ní lecture room àbí nǹkan bẹ́ẹ̀. Communicate with your audience with a simple, straightforward plain No, ó ti pọ̀ ẹ sọ Yorùbá.
Ó náà ní na now gbogbo nǹkan tí
Òyìnbó ti pọ̀ jù.
Lẹ́mẹ̀lò.
Gbogbo nǹkan tí Tinubu ń ṣe, gbogbo nǹkan tí Tinubu ń ṣe.
Mr. Ayinde, má bínú o, host, ẹ jọ, ẹ bá wa béèrè question tí ẹ ti ń béèrè lọ́wọ́ gbogbo èèyàn ní àgbà tó ti wọ ní platform. Ẹ béèrè ẹ lọ́wọ́ Mr. Ayinde kí wọ́n dá wa lóhùn straight answer. Nǹkan báyìí ló ṣe o, nǹkan báyìí ló ṣe. Simple.
Later, ìyẹn kéré gan.
Ẹ jẹ́ kó response.
Let me, yes, exactly.
Felicity tó sọ.
Now, tá a bá ń sọ̀rọ̀
Ẹ jẹ́ kó response.
Ẹ ṣé respond, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Olórí.
Ṣé respond lẹ fẹ́ respond ni àbí àwọn ní fresh? Ẹni tó bá fẹ́ béèrè ọ̀rọ̀ tó bá ẹ
Ó tẹ́ máa béèrè ọwọ́ Mr. Ayinde ni pé kó fún wa ní ìdí márùn-ún tí wọ́n lè fi
Ṣé respond ni?
Next election.
Ok, so àti lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn tán bá ti fẹ́ béèrè ọ̀rọ̀ la máa ní kán ka kínní òun ni topic wa yẹn.
Ẹ jẹ́ kó respond sí nǹkan tí Felicity sọ. Ó yá, Àyìndé.
Yes, ẹ ṣe gan. Tá a bá ń sọ̀rọ̀ nípa ipò olórí tòótọ́ fún ètò òṣèlú, mo rí i pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu òun gangan ni ààrẹ òótọ́ tó nígboyà láti ṣe nǹkan tí ó lè mú ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí kó dáa tó bá sì máa jẹ́ orílẹ̀-èdè lọ. Náà wọ́n ní ó fi àwọn èèyàn kan lẹ̀.
Ẹ lè lọ sí ìwé òfin ilẹ̀ wa, section 175. The president is empowered to do such. Now, ẹ̀yin lẹ wá ní àríyànjiyàn lórí pé ó ṣe ṣe báyìí, kò ṣe ṣe báyìí. Bòfin lànà ẹ̀ kalẹ̀ wípé agbára tó wà lọ́wọ́ ààrẹ òun ló lò. Another thing tí ẹni yìí sọ.
Agbára tó wà lọ́wọ́ ààrẹ ló lò, àbí?
Mi ò kí ń like kí èèyàn máa interrupt me, please.
No, pẹ̀lẹ́ ń sọ̀rọ̀, àwọn máa sọ̀rọ̀ náà ni nà á ṣe bẹ́ẹ̀ mi
No, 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 no. That is why I didn't interrupt you when you were talking.
Felix, may you leave Ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ kó sọ̀rọ̀.
Èmi náà ní nǹkan láti sọ. Now,
He just beating around the bush, leave am.
Now, calm down. Ah, child, calm down. Ah, now, tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ààbò ní orílẹ̀-èdè àníbi tí ẹlẹ́yàmẹ̀yà wà, kò ń ṣe nǹkan tí ààrẹ kàn déédéé máa jábọ́ sí àbí kó kàn déédéé sọ pé báyìí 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 báyìí.
Ẹ má bínú sáyé tí yá wèrè kò dẹ̀ ní dá fún yín wà láìtàláì.
Wàláì.
Ṣé nǹkan ààbò jẹ́ kan tó ń mú nǹkan kékeré àbí?
Ọmọ Felix, ayé ẹ̀ máa da, ó yẹ kó o gbé ṣe.
Nǹkan tẹ̀yìn sọ nìyà.
Ó yé mi, ó why tẹ̀sẹ̀ ṣe báyìí náà?
DJ Kamsi, you see, DJ Kamsi, sórí àwọn frivolous element méjì, unscrupulous element tó kó síbi kò make sense ẹ̀gbọ́n.
Now why now?
Yes, irú
Wèrè ní kò sẹ́ni tó máa defend yẹn tó ní ìyá.
Irú child yìí, you have been behaving unruly since morning.
Òun sọ pé òun sọ pé Ta ló ní àṣẹ ní Nàìjíríà láti sọ̀rọ̀ tí
Ó lọ́pọlọ ni. And Felix, Felix, mo rí pé mo rí pé nǹkan tí mi ò fi bú ẹ, Felix, mo ti rí mental intellectual level ẹ, ó lò gan.
Mental intellectual Báyìí ló lò nítorí pé gbogbo yẹn fẹ́ pa wá kúrò lẹ́nu yín, ẹ̀yin olórí
Ó lò gan. Ó lò nítorí ó lórí mi kí n máa engage, máa ṣe pé.
Olè. Olè.
That is what we call argumentum ad hominem.
Felix,
Ẹni tí ọpọlọ ò bá pé ló máa ń ṣerú yẹn.
Flexity.
Felix.
Ẹni sùúrù Juliet, Flexity, ẹ̀yin lẹ fa.
Kí ni constitution ní Nàìjíríà sọ? Tó bá tó tọ́ ló mọ òfin. Kí ni constitution ní Nàìjíríà sọ?
Ẹ filẹ̀, àmọ́ àwọn tó wà comment section mọ̀ pé ń purọ́, ẹ̀yin kọ́ lẹ máa justify pé ń purọ́, ṣe báwọn èèyàn ń gbọ́ wa? Ah, ah.
Mr. Kamsi, ẹ jọ̀ọ́, téèyàn bá ń sọ̀rọ̀, ẹ máa check pé àwọn èèyàn, àwọn ẹlòmíín ní ọpọlọ péréte, emotion ló kún gbogbo orí wọn.
Ẹ̀yin náà ẹ má ẹ̀yin náà ẹ má bù wọn mọ́, ẹ má bù wọn mọ́.
No, ẹ rí pé mi ò ń ṣépè fún yàn, mi ò ń ṣépè fún yàn. Now, ẹ jẹ́ kí n continue.
Because ẹgbẹ́ tí ń jà ẹ lọ́wọ́ profile picture wèrè.
Ìgbà téèyàn ìgbà téèyàn wò sùsùsù.
Ìyá ń jẹ́ ní wèrè.
Máa wọrí, Fúlàní ló máa pa Ò lè rí 2000 Fúlàní máa pa ẹ́ lórí burúkú.
Ìwọ riffraff ni wọ́. Riffraff. Ẹ wo pònú, ẹ wo pònú.
Please stop it.
Now, now, ibi tẹ́ ẹ ti máa rí pé èèyàn, when you don't have solution to support your premises, then you have a pété lóní. À ń sọ̀rọ̀ nípa ètò ààbò. Òpònú sọ pé kí ìjọba lọ máa sí borders.
Ẹ̀yin náà ẹ má bù wọn mọ́.
No, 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 ẹ jọ̀ọ́.
Ẹ má mi mọ̀ náà, ṣe bẹ́ẹ̀ mi ló ń bá ń sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́.
Ẹ̀yin náà ẹ má bù wọn mọ́. No, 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 no.
Ok, ta ló wá láṣẹ fún ètò ààbò Nàìjíríà?
Ẹ jọ̀ọ́, mi ò Ṣé mo dárúkọ ẹ ni?
Fún ètò ààbò?
Ṣé mo dárúkọ ẹ ni? Mi ò dárúkọ ẹ.
Ta ló láṣẹ fún ètò ààbò?
Ẹ jẹ́ kó round up.
Mo fẹ́ bèrè lọ́wọ́ yín.
Ṣé rí Ẹni tó bá ní
Flexity. Àyìndé, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má bù anybody mọ́, ẹ má ní pé èèyàn
Ṣé ẹ rí pé mi ò búyàn látàárọ̀ náà? Mi ò búyàn látàárọ̀.
Ok, ẹ má bínú, ó yá, ó yá, continue please.
Ẹni tó bá ní òye tó dángájíá á mọ̀ pé ètò ààbò kò ń ṣe fún iléeṣẹ́ ààrẹ nìkan. And ní Nigerian constitution, I would like to educate some people here. Go and check section 14, subsection 1 to 3. Ó sọ nípa bó ṣe wọ́n máa handle ètò ààbò láti ìjọba orílẹ̀-èdè sí ìjọba ìpínlẹ̀ àti dédé dé ìjọba ìbílẹ̀. Àwọn ló gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ láti bọ́. Ẹ̀ ń sọ̀rọ̀ nípa ìjọba orílẹ̀-èdè tó jẹ́ pé ìjọba ìpínlẹ̀ ó ń bá àwọn tó ń gbésùmọ̀mí, ó ń bá wọn ṣe meeting. Kí ni kí ìjọba, kí ni kí iléeṣẹ́ ààrẹ ṣe? Now, when it comes to insecurity, security, security
Ẹ̀dùn náà àdìrú ayé sọ fún mi sí pé kí United States tí báwo lẹ́yìn sọ tí kan bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, Donald Trump ò láṣẹ láti sọ̀rọ̀, àbí kí lẹ̀ ń sọ?
Oh my God. No, listen, listen, oh my God.
Kí lẹ̀ ń sọ? Kò yé mi. Ta ló ń control àwọn ọlọ́pàá?
Now,
Ta ló ń control àwọn sójà ní Nàìjíríà?
Listen, that is not, that is not, that is not.
Gbàbọ́n lọ́wọ́ wọn security tó fẹ́ lọ ṣọ́ àwọn Kwara, tó fẹ́ lọ gbà wọn Kwara, kí ló tó fi gbàbọ́n lọ́wọ́ wọn?
Ẹ kàn ọ̀rọ̀ Àyìndé You are just prolonging his, you are just bringing, èyí náà tuntun ni wọ́n ṣe rèé sí.
Ẹ̀ ń ṣe
Why are you doing this? Ah.
Now, mi ò jẹ́ wa moved. Mr. DJ, mi ò wá moved. If you insult me, èbú òkè ń so, but I will try do whatever I can do to actually liberate your mind from ignorance. Now, tẹ bá lọ wò ó, mo fún yín ní section of the law tó sọ. Àwa bá ṣe máa ń wo ètò òṣèlú lórílẹ̀‐èdè yìí, a máa rò pé Nigerian president, ààrẹ orílẹ̀‐èdè yìí, ó ní gbogbo agbára láti control state. Nigerian president ò ní agbára láti sọ fún governor on how to deal with insecurity in the state. And that is what is making it difficult for the central government to even involve
Ẹ má bínú, ẹ ń ṣẹ̀wọ̀n èèyàn lọ́nà, mi ò lè jẹ́ kí n máa ṣẹ̀wọ̀n èèyàn lọ́nà yóò lè pa.
involve absolutely.
Ẹ má bínú, ó ń ṣẹ̀wọ̀n èèyàn lọ́nà.
Oh, oh, lọ́gbọ́n lórí now.
It It is not for you to say. Ah, èyí kọ́ ló ń bá sọ̀rọ̀
Ó sọ̀rọ̀ sí, you cannot quote, you could not quote a section of constitution.
Ah, you said your own now for 5
Hey, hello, please, I want to come in.
Ah. Ẹ stop now.
Please let me land before you come in.
Àyìndé, ó yẹ ẹ round up.
Now, ṣé rí ètò ààbò jẹ́ ètò tí everybody ó máa ṣe ni, everybody máa wà involved.
Lẹ́yìn náà, Mr.
Insecurity, tá a bá máa rate this current administration, insecurity can be rated at 50%. But this thing is still something that needs to be studied.
50% ló sọ pé Fúlàní ló máa dẹ̀ pa bàbá rẹ̀ ní dá.
Can you stop
See, DJ, I stop. Oh, gbogbo kí ni tẹ máa ń ṣe yẹn?
Ẹ jẹ́ kó round up because ó fẹ́ sọ now. Ah, ah.
Hello, hello.
Ṣé ẹ̀yin ló ń bá sọ̀rọ̀ ní?
Hello.
Máa sọ̀rọ̀ sí
Hello.
Nǹkan tí security ń dálẹ̀ Nàìjíríà ń sìn.
Hello, hello, brother mi.
This Anna is not saying
Ẹ jẹ́ ní sùúrù, ẹ jọ gbogbo lé.
Mo kí mo lè jọ. Ẹ jọ̀ọ́, mo sáré wá sí ìlú ìkọ̀sẹ̀ sáré dá sí kìíní ní ẹjọ́ ẹjọ́.
Mr. Tommy, Mr. Tommy, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ jẹ́ ká tẹ̀sẹ̀ bọ̀tì ni o, ẹ ká sùn, ẹ ká sùn.
Ẹ jọ̀ọ́, Flexity, Flexity, ẹni sùúrù, Kẹ̀bẹ́sì, ẹ má bínú, ẹni sùúrù, ẹ jọ̀ọ́.
Sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀.
Flexity, mo bẹ̀ yín torí Ọlọ́run, don't do it again. It is not for you. Whether it's misleading the public, àwọn tó ń gbọ́ wọn ò dumb. Ṣó ti yé? Àwọn tó ń gbọ́ wọn ò dumb. It is not for you. Whatever bó ṣe bẹ́ ṣe ń bínú, he has entitlement to own opinion. Fine. Ẹ̀yin náà dẹ̀ ní entitlement to opinion ní ẹ fún wọn lẹ̀, wọ́n response nǹkan tẹ́ ẹ sọ ni, whether you like it or not, he's going to speak. Tó bá dẹ̀ ti sọ̀rọ̀, Mr. Tommy máa sọ̀rọ̀. Ẹ ṣé, Àyìndé.
Ẹ jọ̀ọ́, má bínú. Torí mo fẹ́ béèrè sílẹ̀ lọ́wọ́ Àyìndé, but Káyìndé sì máa sọ̀rọ̀ lọ, but kó tó sọ̀rọ̀ yẹn, DJ Kamsi, lọ́sùn lọ́lọ́run, ìwọ ló moderate bí, and then ẹ gbọ́dọ̀ fi discipline sí. Tí anybody bá interject èèyàn, kó bá jẹ́ best friend ẹ, sọ̀kalẹ̀. Tí ó ní bá ti ní agbára láti lè dúró kó béèrè béèrè tàbí kó ṣe anything, sọ̀kalẹ̀, bí kò níbo kí ẹni yẹn kó sọ̀rọ̀, ká má gbọ́rọ̀ tó sọ gbọ́, ẹ jẹ́ kó máa gbogbo wa la sọ̀rọ̀ ní ìsìnkú tó fún wọn interject ẹ̀. Mr. Felix sọ̀rọ̀, kò sí anybody tó interject ẹ̀, no matter what. Ẹ jọ̀ọ́, abẹ́kẹ́kọ̀ọ́ bí ni.
Torí òótọ́ lèmi sọ, wọ́n ń parọ́ ni.
Ẹ kò mí ní
Irọ́ ló ń pa.
Kò mí kò mí ìwà dúró ní farabalẹ̀ bọ́ brother.
Flexity, it doesn't matter. Kò mí ní leave him, let him speak.
Èmi náà ní béèrè.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Tó bá ti sọ̀rọ̀ tó, èmi náà ní béèrè tí mo fẹ́ bí léèrè. Èmi àti ayé mo ní béèrè kan tí mo fẹ́ bí léèrè tó ní nínú ọ̀rọ̀ tó ó ti ṣúta rẹ̀ lẹ́sẹ̀. Èmi náà ní béèrè tí mo fẹ́ bí léèrè. Ó yá, máa sọ̀rọ̀ lọ, Àyìndé.
Ok, ó yá, Àyìndé, ó yá, ẹ round up, ẹ sọ ẹ fẹ́ sọ.
Okay.
Kéèyàn mi sọ̀rọ̀.
Yes, tá bá wo
Ẹ jọ̀ọ́, Àyìndé, ẹ jọ̀ọ́,
ìgbà tí
Mr. Tommy, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ kó round up.
brother mi, ẹ jọ̀ọ́. Mo fẹ́, mo ń ṣe nǹkan lọ́wọ́ ni, mo kàn fẹ́ sáré wọlé ni kí n fẹ́ sọ̀rọ̀ sí méjì náà, ọ̀rọ̀ tí wọ́n sáré sọ yẹn.
No, ẹ ní sùúrù.
Ṣẹ́rí lórí ọ̀rọ̀ security yẹn, jọ̀ọ́, mo fẹ́ sáré.
Mr. Tommy, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ̀yin lẹ send the request process. Lẹ́yìn tó bá ti sọ̀rọ̀ tán, you have your 5 minutes to talk lẹ́yìn ẹ̀. Ó kàn fẹ́ suggestion lélẹ̀, he's just responding to nǹkan tí Flexity sọ ni. It's not like ó yá.
Máa rí pé wọ́n bá red up security in their states, tán bá escalate issues tó wà ní state wọn, federal government will direct. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Professor Zulum tó escalate ẹ pé and Nasarawa State governor tán escalate ẹ ní ó ti reduce compared to what they used to have. The same thing in Kwara State. How do you want federal government to intervene when the state governor himself has not even addressed or give speech on what is going on in the state? This thing ó wà procedural, but bí àwọn ẹlòmíì ṣe máa ń ronú ó yàtọ̀ síra. Tí ibi ìwé òfin ilẹ̀ orílẹ̀-èdè wa Ó demarcate ẹ̀. President ò kàn lè dédé directly kó control governor state, kó, yes sir, kó control governor state anyhow. Ó wà procedural. Tí state bá ní pé, "Oh, please come, we need so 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 federal help, come into our state." Ṣé federal government, ìgbà tí Kwara State government dey request, ṣé federal government wọn send soldiers lọ síbẹ̀ tẹ́lẹ̀ ti restore peace in some disturbed society?
Ẹ má ẹ má bínú sir, ẹ má bínú, ẹ má bínú sir. But ṣé mo pé federal government federal government
Thank you.
Ẹ Tommy, ẹ sọ̀rọ̀. Ẹ gbóhùn sókè, Mr. Tommy.
Ẹ ṣe, mo dúpẹ́.
Béèrè lọ́wọ́ ìjọba, mo lè béèrè lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ Àyìndé.
Okay.
Hello, hello.
Ẹ lè fi béèrè rẹ ṣe question tẹ́ fẹ́
DJ, DJ, tẹ bá ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe ìbọ̀bọ̀ yẹn máa kó òun make any sense. Ẹ jẹ́ káwọn tó máa counter tó counter tó sọ, ẹ kọ́ counter.
Hello.
Nínú ọkọ ẹ̀, ó máa kó òun make any sense.
Hello. Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, Mr. Tommy, afẹ́ béèrè béèrè kẹ́ni máa sọ̀rọ̀ yìí lẹ.
Ẹ má ti fẹ́ sọ̀rọ̀ kankan sórí ọ̀rọ̀ tí màá yẹn sọ.
Ẹ ní sùúrù, bó bá ṣe ń ṣe ń nìyẹn, wọ́n ṣe ń ṣe látàárọ̀ nìyẹn, Mr. Tommy. You have 5 minutes to talk. I have 30 seconds to ask question.
No, Mr. Tommy, ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ ni àbẹ́ fẹ́ béèrè question?
Mo fẹ́ sọ̀rọ̀ ni.
Mr. Tommy.
Ẹ mo kàn fẹ́ béèrè question, mi ò sọ̀rọ̀ rárá.
Mo fẹ́ sọ̀rọ̀ ní.
Àyìndé, èmi ò sọ̀rọ̀, èmi ò sọ̀rọ̀, ẹ̀yin máa sọ̀rọ̀, ẹ̀yin ní 5 minutes láti sọ̀rọ̀ question tó bá 5 seconds tó lè ní.
Bá sọ̀rọ̀ No. Ọ̀rọ̀ tó fẹ́ sọ ní mo fẹ́ béèrè question lé lórí ṣá.
Ẹ̀mí ò fi báwo lẹ ṣe mọ̀ sáà Tinubu ọ̀rọ̀ ní ni.
Àbọ̀ tó sọ̀rọ̀ mo fẹ́ béèrè ọ̀rọ̀
Alẹ́ máa sọ̀rọ̀ sí èmi ò sọ̀rọ̀. Ẹ Àyìndé, nígbà tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní president wa olóòtítọ́ èèyàn ni, ó máa ń sọ ojú abẹ lẹ́kọ̀ọ́, ó máa ń mú nǹkan bó ṣe yẹ kó mú jọ̀ọ́.
Mo sọ ipò olóòtítọ́ yẹn ni. No.
Ẹ Àyìndé, ní sùúrù,
Mr. Kebeski.
Mr. Àjẹmọ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kó lọ béèrè question.
Àyìndé,
Lórí tí ẹ bá kọrin tó bá dùn, wọn náà máa fi tarẹ̀ gbọ́. Iṣẹ́ mi nìkan ni mo gbọ́ nígbà tó ń sọ ọ̀rọ̀ nígbà tí mo sọ yẹ kí n parọ́ mọ́ ẹ bàbá. Nígbà tó ń sọ̀rọ̀ yẹn, ní tẹ́ ìgbà tí wọ́n fẹ́ sọ ni pé òun nígbà tó yẹ kó tó bá ti lọ́rọ̀ yóò máa fojú abẹ nípò. Kí ló dé tí ò lè sọ iye tó ń fún gbogbo àwọn gómìnà yẹn, so that àwọn èèyàn wá dìde lọ bá àwọn gómìnà pé wọ́n fún yín níye báyìí, kí ló dé tẹ̀ fowó yẹn àti security kò tó àti lówó tó ń fún yín fún local government tó àti ẹbí? Kí ló dé tí ò lè sojú abẹ ní kò yẹ kó sọ yín tó fún àwọn gómìnà yẹn tó dà káwọn èèyàn lọ bá wọn bá sọ díẹ̀ fún wa kò ṣe.
Ẹ ṣe ẹ Mr.
Ok, ṣé gan.
Tommy. Ẹ no, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ yẹ kí Mr. Tommy wá sọ̀rọ̀ wọn. Ẹ wá reply wọn. Ó yá, Mr. Tommy.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín, òde tó fẹ́ bẹ̀ anybody náà, because gbogbo aláwa nígbà la máa ṣọ anything tó máa ti ń sọ bí bá ẹ jẹ́ ká máa jíròrò lé lórí ni. Ṣé èyí sì ní ká máa fún wa lépè lórí on security tí máa yẹn sọ pé kò sí nǹkan tó kún president pé lórí ọ̀rọ̀ security, ó máa command ni. Tó bá dẹ̀ ti command lórí state, ohun tí state bá take action lé lórí, wọ́n máa ṣiṣẹ́ lé lórí. For example, bí àwọn ọlọ́pàá báwọn sọ́jà ṣe ń kú pẹ̀lú àwọn bandit yẹn, wọ́n ti gba àbẹ̀tẹ́lẹ̀. President ò lè follow wọn lọ sí anywhere. The same thing happen all over the world. Ẹ̀yẹ kan ti sọ pé òkè tó pé president wà níbì kan, ó gbọ́dọ̀ lọ sí state, ó gbọ́dọ̀ lọ sí Ọ̀ṣun State, ó gbọ́dọ̀ mọ ohun tó ṣẹlẹ̀ níbẹ̀, ó gbọ́dọ̀ lọ sí Kwara tó ń pààyàn yẹn kó lọ. Okay, something happen ní some years ago tí wọ́n ní àwọn sọ́jà fẹ́ lọ tákù àwọn Boko Haram. Àárín ibi middle tó yẹ kán ti bẹ̀rẹ̀ tí máa front kán ti move, ibẹ̀ gangan là ń Boko Haram sí. Kí ló fà á? Because of pé wọ́n ti gbà bọ̀dẹ̀ nínú àwọn tó ń jẹ́ Boko Haram yẹn, ọ̀gá wà nínú wọn tó ń fún wọn ní ọwọ́. Tí president bá sọ pé òkè ó yẹ lọ ṣe nǹkan báyìí, ọ̀gá wọn ló máa bá sọ̀rọ̀, kì í ṣe tó máa head team yẹn lọ. Pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lónìí yìí, mo bí pé gbogbo president tó sì ń ṣe lọ́wọ́, Tinubu nìkan ni the first person tó sì ṣe dáadáa. But tá a bá wò dáadáa, tẹ́ wò pé òkè báwo ni kí ni ṣe ń ṣẹlẹ̀, ọkọ ẹni tó jẹ́ ọkọ lórí ilé, ó bímọ mẹ́jọ àbí kó bímọ mẹ́rin, kò lè lọ síbi táwọn ọmọ yẹn wà, school táwọn ọmọ yẹn wà. Ó sọ pé òkè o, school tí àwọn ìwé bíbà ló wà, kó máa ṣọ láàárọ̀, kó máa ṣọ lọ́sàn-án, pé no, ó máa fi àwọn kan tún monitor ẹ̀ náà ní.
DJ, ta ló ti sọ̀rọ̀? Kí àwọn ẹlòmíì ti wá sókè, ta ló ti sọ̀rọ̀? Ẹ má bínú sáà o. Èrò ti pọ̀ sí tó fẹ́ wá sókè.
Now wá jẹ́ pé kẹ́ni kan máa sọ pé okay, president ẹ̀yìn security kò yẹ kó ṣe báyìí. Ẹ̀ẹ́dẹ̀ máa ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó ń sọ the right thing fún everybody wa tó yẹ ká nǹkan tó yẹ ká ṣe, ká sọ̀rọ̀ lé lórí orí àwọn governors yẹn ló yẹ ká dí pẹ̀lú, ká bá wọn sọ̀rọ̀ gidi, because president kò ní wá sí gómìnà sí ẹni Ọ̀ṣun State kó sọ fún òun fẹ́ máa lálẹ́ fún governor lọ́wọ́ bẹ́ẹ̀, kò possible.
A máa fún governors, àwọn governors kọ̀ọ̀kan yìí la máa tackle it one by one, because nǹkan tí màá nígbà tí màá fẹ́ yọ lórí àwọn sọ́jà, ó jẹ́ kí ó bá ogun wọn ṣiṣẹ́ before kó tó yọ wọ́n, gbà tó rí pé òun bá wọn ṣe ojúmọ́ bí tí ogun kò sí kí àpè ìṣòwò yẹn kó wá sí orí president ṣe kankan bẹ́ẹ̀, because ẹni tó ti tó máa ṣọ tó mọ nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì wá ń sọ ló lè dín pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì. Àwọn governors kọ̀ọ̀kan sì ń sọ lónìí pé no, lẹ́yìn máa kò sẹ́ni tó lè ṣe, but lórí unsecure yẹn, ẹ jẹ́ ká dín pẹ̀lú àwọn governors. Anybody bá ń sọ̀rọ̀, ẹ máa fún anybody pé mọ̀ kò sẹ́ni tó wù kán pa family ẹ̀ náà, kò sẹ́ni tó wù kán pa family ẹ̀. But téèyàn bá ń sọ̀rọ̀ pé okay, báyìí ló yẹ kó ṣe báyìí, okay, nǹkan tó ṣẹlẹ̀ ní Sunday ní ẹnu tó yẹ, èmi àtàbúrò mi kan wà ní sọ́jà bó ṣe máa ń sọ̀rọ̀ yìí, ó ní ẹ̀gbọ́n, ó ní nǹkan tó ṣẹlẹ̀ ní Ìlọrin yẹn, ó ní àwọn kan mọ̀ sí underground, ó ní ẹni pé wọ́n fẹ́ lọ, wọ́n fẹ́ operate, wọ́n sọ pé àwọn sọ́jà wọn dá wọn padà, wọn gbọ́dọ̀ lọ síbẹ̀. Ṣé president ló pè wọ́n padà? Ṣé president ló pè wọ́n padà? President kọ́ náà. Later ni president ṣe wá, wọ́n ní ṣe president wá ṣe wá pé ọ̀gá wọn pátápátá, wọ́n ṣe wá fún wọn ní kí ló pé ó kí ó yá kán lọ operate náà in time. But nítorí pé àwọn sọ́jà tó wà níbẹ̀, wọ́n ti kó rúmọ̀, wọ́n ti kó irú mọ́ ṣàpàdé àwọn ṣe ń sọ náà, wọ́n kó àwọn gbókò kan last time, ó yẹ kán dí pẹ̀lú wọn, wọ́n ní kán lọ join sọ́jà. Ẹ ro, ẹ jẹ́ ká ro ogun kan báyẹn. Ẹ àwọn ọpọlọ ọgbà alamọ ibi tọ́rọ̀ ti ń bọ̀, àdèmọ ibi kan tọ́rọ̀ ń lọ. Tí president bá wà láàyè, president ò kàn ní dédé máa sọ pé òun mi kan no. Ọmọ mi wà ní school sí, kí n sọ pé mo fi tí mo wà ń sìn, mò ń ṣiṣẹ́ lọ́wọ́, ọ̀gá mi ní mi ò gbọ́dọ̀ fi iṣẹ́ sílẹ̀ pé iṣẹ́ yìí o, ah, ayé mi ò lè rí iṣẹ́ mi mọ́, kí wọ́n á fi sílẹ̀ nítorí pé ọmọ mi ń ṣe kinní kan ní school. The next time, iṣẹ́ yẹn stop nìyẹn. Ṣé yín sìn, àwọn governors yẹn la ní láti dí pẹ̀lú, not president. Bàbá yìí ń ṣe dáadáa, tẹ́ ẹ̀ bá mọ̀ dáadáa o. Ẹni tó bá kàn sọ pé òun ṣépè, òun ṣépè, òun ṣépè, ṣépè ò bá ran ẹni yẹn pé má padà sórí ẹni ẹni. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣépè mọ́. Thank you. Ẹ jẹ́ kí n hold ní bíbá ẹ̀ náà.
Ẹ jọ.
DJ.
Ẹ mọ ìwọ ẹ mọ
Mo lè ṣé mo lè
Hello, ṣé mo lè
ìwọ ẹ fẹ́ sọ náà. Kẹ̀bẹ́sìkì béèrè question kan lọ́wọ́ Àyìndé. Ẹ jẹ́ káyìndé dáhùn ẹ̀. Káyìndé bá tó wá dáhùn ẹ̀, èèyàn tó máa ń fi response sí nǹkan tí Mr. Tommy sọ, ẹ wá sọ̀rọ̀. Ó yá, Àyìndé, ọ̀rọ̀ tí Kẹ̀bẹ́sìkì tó béèrè lọ́wọ́ yá, can you answer it?
Okay, thank you, thank you. Yes, the question. First, let me correct that misquotation.
Ẹ má pẹ́ lórí ẹ o, ẹ má pẹ́ lórí ẹ o.
Mr. Kebeski, mi ò pẹ́. Mr. Kebeski, mi ò sọ pé Tinubu jẹ́ olótìtọ́ èèyàn. Mo ní Tinubu ó jẹ́ akíkanjú. Mo sọ Yorùbá that he is the first and last courageous president tá a máa ní ní country yìí. Mo sọ náà. Now, back to your question. Ẹni nítorí pé ó jẹ́ alákíkanjú, ó jólótọ́ yẹn, kò yẹ sọ iye owó tó ti fún àwọn governor. This is very simple. If you will know the site of FAAC, this is the agency commission in charge of allocation. Wọ́n gbé periodically, quarterly, wọ́n ń gbé iye jáde. Even sometimes wọ́n ń gbé jáde monthly. Wípé iye tí àwọn governors tán shares ní. Ní last ibi tí month mo wà previously, July, it was around 300% increment ló wà lára ní allocation compared to what they been receiving. Ó wà, it is open. Just go to the site, FAAC, in charge of federal allocation to states. Ẹ máa rí bẹ́ẹ̀, ẹ dẹ̀ máa rí iye tí gómìnà ń gbà. Ẹ tún máa rí iye tán share all together. That is it. It's not something that is hidden. It is there. Nǹkan answer yín nìyẹn.
Ó ṣe ẹjọ́.
Ẹjọ́, ṣé mo lè
Ẹ máa sọ̀rọ̀.
DJ.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹkùn ẹjọ má bínú. Ẹ ó ṣàyè ibi kí tó ẹ
DJ.
Ìjìnlẹ̀
ibi kí tó fẹ́ kó sọ̀rọ̀ lọ náà ló ti sọ̀rọ̀ lọ yẹn. Ó ní pé kí wọ́n lọ jẹ́ kíkiní kan FHP. Àyìndé, nígbà tí ó ń contest, kí ló dé tó fi gbogbo ẹ̀ sórí FHP nígbà yẹn, kó má wulẹ̀ campaign mọ́, everybody lọ máa wò bẹ́ẹ̀? Ṣé àwọn ìyá tí ò lè kà tó ń campaign fún gbà yẹn pé òun máa fún wọn nínú, òun máa fún wọn lómi, òun máa sọ gbogbo, òun máa sọ ìgbẹ́ nígboro, kí ló dé ní ìsìn tó wáyé pé ó rí FAC kan ló lè ló fi sí pé káwọn èèyàn lọ máa wò ó? Kí ló dé tó yẹ pé àwọn tí ò lè kàwé báyìí wọn dábàá àgbàdé ọ̀rọ̀ tó ń sọ fún wọn lẹ́nu ẹ tó gbẹ? Kí ló ní, kí ló fà jẹ́ pé nígbà tó máa lọ sí Benue lẹ́ẹ̀mẹ́ta láti lọ campaign, ó lọ sí Benue lẹ́ẹ̀mẹ́ta láti lọ campaign, wọ́n pààyàn ní sẹ́ẹ̀kọ́ wá padà lọ síbẹ̀ mọ́? Ó gbà tó wá kó lọ sí Benue tó pààyàn wá gbé tó bá kọ́ di ibi tí mò ń sọ̀rọ̀ lọ gángan ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ lọ Yẹn ìgbà tó fẹ́ gbà.
No, nǹkan tá question tẹ béèrè ó yàtọ̀ sí nǹkan tẹ sọ sí.
Nísùúrù bàbá, nísùúrù.
No, ṣé ìyá aláta ló receive allocation ní state?
Nísùúrù, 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 ẹjọ́ sọ̀rọ̀ pé mi yìí dájẹ́ tiẹ̀ nígbà tó sọ̀rọ̀. Ìgbà tí ó fẹ́ campaign fáwọn èèyàn, tó ń ṣe àwọn èèyàn lọ́nà, tó ń tọ́nà àwọn èèyàn ṣe, tó fẹ́ káwọn èèyàn vote fóun, ó dìde tó ń sọ̀rọ̀ pẹ̀lú ìgbà ariwo yìí wá sọ pé ká máa lọ sórí íńtánẹ́ẹ̀tì, ká lọ máa wò ó. Àwọn ìyá tí ò lè kọ́, tí ò lè kà ń kọ́, tó campaign fún gbà yẹn. Can you tell me about torí ẹ má bẹ̀rẹ̀ pọ̀jù nínú àwọn ọ̀rọ̀ táwọn èèyàn bá sọ̀rọ̀ yìí náà ti bá máa mú eléyìí tó yẹ kó yẹ tó rí bẹ́ẹ̀, nítorí pé nínú àwọn tó campaign is number one ju gbogbo wọn lọ. Ẹ̀ẹ̀mẹ́ta ló lọ sí Benue State, ẹ̀ẹ̀mẹ́ta ló lọ sí Plateau State. Nínú gbogbo nígbà tó ń convince àwọn èèyàn báyẹn, kí ló dé ní ìsinyìí tó bá béèrè ní ìsìn tó jẹ́ pé wọ́n lá mì chief of army staff, tí àwọn sọ pé kò lè control military mọ́, tí wọ́n sọ pé gbogbo nǹkan tó yẹ kó máa tó kàwé fún wa, orí íńtánẹ́ẹ̀tì kan tó máa wò ó.
Oh, hello, hello.
Okay.
Hello.
Yeah, all right. Mommy, No.
Mr. Mr. DJ, Mr.
James, kò tí James, still wait now.
DJ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Èèyàn yìí wà before yìí.
Mr. DJ, Mr. DJ, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ṣé ẹ rántí question tó béèrè?
Mr. DJ, please, can I speak?
Ẹ ní sùn, mo rántí, but ẹ jẹ́
Ẹ jọ̀ọ́, kí ni question yẹn? Ẹ jọ̀ọ́, kí ni question yẹn?
No, wọ́n ní Tinubu ò lè, ẹni Tinubu ò lè sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. That was something he said.
No, mo ní wà courageous. Wọ́n dẹ̀ bí mi léèrè pé kí ló dé tí ò fi wà courageous láti declare allocation.
Ẹni Tinubu ò lè ẹnu ẹni èèyàn tó máa ń sọ̀rọ̀ abẹ́ kò ní pé kò lè sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. You did mention that and wọ́n dẹ̀ béèrè question against for you ní pé ṣé òótọ́ ló sọ nípa kan báyìí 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 báyìí. You've answered it.
Oh, no, a ní kí ló dé tí ò fi sọ
Èèyàn mi sọ̀rọ̀ náà.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí mo reply sọ̀rọ̀ Mr.
tí ò fi lè sọ iye tí àwọn governors yẹn ń gbà.
Èèyàn mi àdẹ sọ̀rọ̀.
Mo wá fẹ́ béèrè, ṣé màmá aláta ló ń gba allocation ni?
Ẹ fi sí inú ikùn, ẹ yìí máa sọ̀rọ̀ lórí ẹ̀ kí mo méjì reply sọ̀rọ̀ ọ̀rọ̀ Mr. Tommy.
Sọ̀rọ̀.
Ẹbí sínú ikùn náà.
Ṣé mọ̀ pé Mr. Tommy, ṣé wọ́n ṣì wà níbí ṣá? Because wọ́n
Ó dà fọwọ́ ti lọ, maybe it's at work.
You know this narrative tí these people keep passing out now. Go and accountable. Ṣé àwọn governors ò sí ní Nàìjíríà tẹ́lẹ̀ kí Tinubu tó débẹ̀? Nígbà ayé Buhari, wọn ò sọ pé káwọn hold governor. Gbogbo wa, Buhari la kẹnu mọ́. Buhari là ń korúkọ ẹ̀. Nígbà tí gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀, Buhari la pè. Kò sẹ́ni tó pe governor kankan. Kò sẹ́ni tó sọ pé lọ bá governor ẹ̀. Ṣé wọ́n gba allocation nígbà yẹn ni? And this so-called allocation tí wọ́n sọ pé ó triple. What is the value, the monetary value of that allocation? How much is the dollar today? How much was the dollar then?
God bless you, ma. God bless you. God bless you.
Eh?
God bless you.
How much was the dollar then? Because ẹ bá lọ divide owó tí Tinubu fún wọn lẹ́nìí pẹ̀lú 1,450. Kẹ́ divide ẹ̀ pẹ̀lú 400 and something naira. Ẹ rí i pé value owó nígbà yẹn, iye tó bọ́ sí, ó pọ̀ ju nǹkan tí wọ́n gbà lẹ́nìí lọ, tó ń gbà lẹ́nìí lọ. Because people say, "Oh, triple, oh, triple, oh, triple, oh, triple." What is the purchasing power of that money today? Ṣẹ́rí, èèyàn kan wà ń bí. Ó sọ pé insecurity,
F1444, ẹ jẹ́ ká type F1444, please.
Insecurity. Host, ẹ jọ̀ọ́, ó ní wèrè kan, ẹ má bínú o bí mo ṣe lọ̀rọ̀ yẹn tó jẹ́ pé èmi ń lọ report yín, èmi ò tẹ́ mọ́ ṣe ń report èèyàn lórí TikTok. So ẹ jọ̀ọ́, I don't do that. Now, wọ́n sọ wípé àwọn governors ló wà in charge of insecurity. Àwọn governors, ó ní role tí governor lè play. The federal government, the president.
Ẹ má worry mà, ìyẹn máa sọ̀rọ̀ yín lọ mà. Òun náà mo fi ní kàn tẹ 444 F1.
Nígbà tí Buhari ṣàpè governor, èèyàn méjì, ọ̀rọ̀ insecurity tá à ń sọ yìí, bó ṣe ń le sí, ṣé Tinubu ti fire èèyàn kan? Ṣó ti fire èèyàn kan? Because it's getting worse. You want to take it or you don't want to take it, that's your cup of tea. It's getting worse. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọ̀lá dẹ́ẹ̀dẹ̀ ni Yorùbá sọ. It's getting worse.
Tó ti fire àwọn tó fi sí security? Ṣé Tinubu ti pe àwọn northern leaders, àwọn tó mọ̀ pé wọ́n lẹ́nu bẹ̀, ṣó ti pè wọ́n, ṣó ti bá wọn ṣe meeting pẹ̀lú security council ẹ̀?
Why is he unwilling to address the causes of the roots? That is what we are.
Exactly. Why do you want to tell me that he doesn't know these things and you call him Jagaban? Ẹ jọ̀ọ́. They are playing politics. They are playing politics with our lives, with our children's life, with our children's destiny. Àjókòó síbi à ń sọ pé Tinubu is the best thing, the best thing to slice bread. Àbí wọ́n báwo náà tẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ yẹn. Òun nìkan ló lè ṣe, is the messiah. Ẹ kú iṣẹ́ o.
Òun nìkan ló lè ṣà ń kú lọ lójoojúmọ́.
All right, ẹ ṣé. Àní Flexity, please don't interject them, please. James.
Yes.
James. Oh yeah.
Yes.
Your 5 minutes.
Okay, thank you. First things first, you need to understand. One of the few speakers here, Madam Izzy, is very smart. About what don't call time value of money. You want to buy $200,000, and you want to buy 200,000 naira under Jonathan, that the dollar was 140. At what to buy 200,000 naira under Tinubu, they're not any. You want to buy 600,000 naira under Tinubu, you are more poorer. So one thing to notice about the fact
My brother, don't use Jonathan, use Buhari. Buhari.
No, okay, Buhari, you are poorer. You need to understand that there's something called time value of money. Ṣé rí nǹkan tí àwọn APC and APC supporters máa ń ṣe? They're very good at gaslighting around the issue without solving the issue.
Sorry, sorry, you don't know what you are saying. The petrol gangan ló fa owó. You are not talking to a dull person o.
No,
You are all learned.
Ẹ jẹ́ kí boy sọ̀rọ̀.
Kí ló fa currency high in currency? Ṣé bí petrol ni?
It's not petrol.
Flexity.
It's not petrol. It's not petrol.
Olódo ni yín jọ.
It's not petrol.
Stop it now. Ah, Today, see, you started again.
It's not petrol. Ṣẹ́rí, ẹni tí ò bá lọ school, wọ́n máa hàn. It's not petrol. You need to understand the crops. So let me give you an example. There's something called micro and macro. The question tí máa ń bèèrè lọ́wọ́ àwọn èèyàn basically is, what is the problem?
Ìwọ
Tó o bá mọ problem, o lè mọ solution. When you are telling us to go and meet the governor, the governors don't determine the micro solutions and the macro solutions. They just run an economy. They don't determine exchange rates. They don't determine FDIs. They don't determine anything. That is the source of our problem. So telling us to go and meet the governors, o kàn gaslight wa ni pé bàtà àwọn kékeré tó ń pè ní àròdàn. Those guys, they are not in ṣẹ́rí àwọn governor kìíní ni wọ́n, they are spender. They just generate IGR and spend money. Ṣẹ́rí gbogbo àwọn microeconomics that affect us as nǹkan tó ń jẹ́ ká wà
Eléyìí tí ní gbàgbé micro ọdún micro. Gbàgbé micro or micro.
No governor can solve it. So telling us to go and meet the governor is just typically gaslighting us.
Ìwọ lọ.
Another thing again is, like I rightfully said, the exchange rate. Yes, you notice some governors have gotten more allocation. The mathematics is simple. We earn in dollars. Tá bá earn $2 million. Tá bá ṣe nígbà tí exchange rate wà 400, and this is ó ti wà ní around, ó ti wálẹ̀, maybe around, maybe say 1414. Owó yẹn wọ́n ṣe the same thing. So definitely they will get more. In terms of insecurity, everybody knows that run state police or central, the security itself is central. You as a president shouldn't wait tó bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ ní state. You don't need a governor's permission. Tó bá ó ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ Rivers. Show the governor's whatever kó tó yọ. You don't need a governor's permission to go and intervene. You control the armed forces, you control the police, and every other thing.
Ẹ wo irọ́ lẹ̀ ń pa. Ok, kí ló tó fi lọ gba àwọn ti ará Kwara? Kí ló tó fi lọ gbàbọ́n lọ?
Ah, Flexity, enough is enough. Ah, ẹ fẹ́ sọ̀rọ̀, continue.
Flexity, Flexity, you need to understand one thing. Because you have plenty, Flexity, because you have 2 gigabytes and you can ẹ wà náà WhatsApp group kan, ìyẹn ò mean pé ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ. The fact still remains, whether you like it or not, that Kwara issue, the state, the federal government did not need to wait for the state government to, and you need to understand, ta ló ní àwọn army, who controls the army? Ṣé bọ̀bọ̀ tó wà ní Kwara yẹn ló ń control àbí central? So all those things, because you belong to one WhatsApp group, one of me, that doesn't mean you need to do a lot of stuff. Another thing again I want to talk about is accountability. Nǹkan tí mo notice ni pé we don't hold our leaders accountable for anything in this life. And our problem basically is wọ́n ti divide wa. Tó bá sọ̀rọ̀ ń sìn, wọ́n lá Haúsá ni ẹ́, Wọn ní Igbo ni ẹ. I tell somebody one thing: tó bá níyàn jalè kan jalè, the first thing tá máa ń béèrè, wọn ní tribe ni. We need to realize that ṣó jalè àbí kò jalè, ó lè ní. Let's call him a thief, then later we can come to say Yorùbá ni o, Igbo ni o. But the present party has put tribalism, wọ́n ti dissect wa. So anything tó bá máa ṣe ń sìn ẹ, ẹni tó sọ̀rọ̀ lásán yẹn, Igbo ló fi ń sọ̀rọ̀.
Ṣé Babalọlá, ṣé Babalọlá máa sọ̀rọ̀ ń sìn ni?
Ẹni tó ṣe I can bet you I can bet you anybody, directly or indirectly, tó bá sọ fún pé òun sit on the fence àbó support government, wọ́n rí jẹ lára government yìí.
DJ tẹgbẹ́ Babalọlá wọlé.
Nobody will face what we are facing in Nigeria. Nobody that will face what we are facing in Nigeria and will support this government. Thank you.
All right.
Ó dà pé Àyìndé nìkan ní APC response tó wà ní bíbá yìí.
Ẹnìkan wà lókè tí ò tí sọ̀rọ̀, tí máa yà bí.
Ẹ respond.
Mo tiẹ̀ Mo tiẹ̀ kúkú like ìjà tó ṣẹlẹ̀ ráńpẹ́ láàrin àwọn ọlọ́tẹ̀ bàbá wa rẹ̀ méjì.
DJ.
Just a joke, mo kàn fi ṣeré. You see, gbogbo nǹkan tí Mr. James ń sọ, tá a bá máa break it down, a máa rí pé though to some extent, àti fún àwọn ẹni tí ò understand the security architecture Nigeria, a máa rò pé òótọ́ ọ̀rọ̀ ni. But tá a bá máa wò, every governor ló ń gba security intervention allowance every blessed month ló ń gbà. And kí nìdí tó fi ń gba security allowance? So that they can actually make the security architecture within their state potent, tó fi máa lágbára. Let's take for instance, ní ilẹ̀ Yorùbá, a wòye pé okay, we don't have much trust on central policing and army. The governors came together láti sọ pé ẹ jẹ́ ká fi Àmọ̀tẹ́kùn kalẹ̀, ká fi lọ́lẹ̀. Wọ́n dẹ̀ fi Àmọ̀tẹ́kùn lọ́lẹ̀. Ìgbà tó fi lọ́lẹ̀, out of the security intervention from the federal government náà ti sanwó àwọn Àmọ̀tẹ́kùn. If other states wọ́n dẹ̀ tún wà wọn to some extent tó jẹ́ pé ó mitigate the degree of terrorism in the West, tá a bá máa sọ compared to other regions. Òun nìyẹn, àwọn náà níṣẹ́ láti ṣe. Constitution ti gbé kalẹ̀. Forget about police, forget about army. Even army tá à ń sọ yìí, tó bá reject commander àwọn ní state ẹ̀, president will also do that. Ṣé ẹ ti rí ibi tí state governors láti reject commissioner of police ní state wọn? Ó wà. Federal government doesn't have the power láti impose,
DJ, ẹ jọ̀ọ́.
Ẹ round up.
especially on on the
Ẹ round up.
DJ, ẹ jọ̀ọ́.
Especially on the security architecture of the state. Now, when we are talking about
Mo fẹ́ response nǹkan tó sọ bá
Ẹ̀yin lè máa sọ̀rọ̀ next.
When we are talking about
Mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà.
When we are talking about macro and micro economy, yes, just a minute. Micro and macro economy. You see, I got to understand the terms stand low. We know that at international level, the federal government deals with macro, which are the mechanisms that help your economy to grow and that shape your economy. These are the macro policies. Now, when it comes to micro, micro is in conjunction with states and federal government. What are the things the state governors are doing to alleviate the harsh effect of these policies in their states? Time value of money. Time value of money that some governors are doing tremendously well in their state. No, I gbọ́dọ̀ were blind to some extent. Oh, the Abia State governor is receiving the same.
Ẹ round up, Àyìndé, ẹ round up, ẹ round up.
Yes, sir. Yes, sir. Is receiving the same allocation. Even some states are getting more allocation than him. And he's trying his best for his people. Likewise in Osun State. Likewise some other progressive states. Wọ́n dẹ̀ ń ṣe dáadáa. But you people will be shedding, you will render state governors useless and you will be putting everything on the table of the federal government. It doesn't work. It is called federalism.
Thank you, thank you. Ẹ ṣé, Àyìndé, ẹ ṣé.
Team Raymond. Oya, your 5 minutes.
Bẹ́ẹ̀ni sà, Mo kí gbogbo ilé o.
Mo need láti sọ̀rọ̀ ní sẹ́jọ́. Ẹjọ́, I will not take more than 30 30 seconds.
No, no, it's not your turn now. No. Kò ní now.
30 seconds only.
30 seconds.
Okay.
Ìyá tó ṣé kò ṣe pé ìbúlẹ̀ fẹ́ búyàn?
No, just 30 seconds.
Okay. All right, go ahead.
Number one, Má tó wọlé lẹ́ǹkan yẹn tó ń pè ní Sami àbí kí náà ti porúkọ wọn. Má nìyẹn, ó ní pé kó má gbé àwọn èèyàn ṣépè because of whatever tó yẹ pé ó mú jáde. But the point pé tí èèyàn bá wọ ẹ̀pẹ́, wọ́n máa gbé ṣépè. That is aside. Now, concerning what Mr. Lekan àbí kí náà man tó ṣe sọ̀rọ̀ tó ń sìn, concerning what he was saying, which day did Amotekun and Ebubeagu, which day did they come into place? So what are the governor be using as a measurement of security all this while? The security of Nigeria, that is why Nigeria is centralized. Nigeria centralized power, which means the security of every Nigeria is from the federal government. It has nothing to do with all this security allocation that they are talking about. These are private things. These are private things. Nigerian federal government control the police and they control the army. So who are the people who are now protecting people in their states? If not the police and the army.
Oh yeah, thank you. Ẹ ṣeun. Oh yeah, Team Raymond.
Pé mo sọ pé mo Fẹ́ béèrè, mo fẹ́ sọ nǹkan kan.
Team Raymond.
I said it in the comment section because mi fẹ́ interrupt anybody.
Kí lẹ ti fẹ́ sọ? As in, ṣé kò ń ṣe nǹkan tó tún máa dáhùn question? Or ẹ sọ ní time mi?
No, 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 No. Ṣé rí this so-called security votes tí gbogbo wọn ń tẹnu mọ́? Security votes have always been there. Jonathan gave, Buhari gave. So it's not as if Tinubu came and he started giving. It has always been there. It has always been there. So let us bear that in mind. Thank you.
All right, ṣe. Oh yeah, Team Raymond.
Yes, sir.
Oh yeah, your 5 minutes.
Quick one, yes, quick one. Mo kàn fẹ́ tún raise àwọn point kan ká dẹ̀ sọ̀rọ̀ nípa solution, not too much of problem problem. So first of all, lákọ̀ọ́kọ́, Tinubu must continue. Well, it all depends on what the people say in general. But to me, it's no. So now, so kẹ́hìn tó bá máa attack kó lè tètè bó ṣe máa mú. Number one, àwọn problem tèmi nípa rí, we lack power. Tí ò bá sí power in any nation, kò lè sí industrial revolution. Tí ò bá dẹ̀ sí industrial revolution, commercial activities kò ní pọ̀, so iṣẹ́ ò ní sí. So wọ́n affect wa. A pọ̀ ní population ni, a ní population tó ready láti ṣiṣẹ́, ṣùgbọ́n a ní ibi tó ti máa ṣiṣẹ́. That is problem one ta ní. Number two, ó ní corruption. Ṣẹ́ni tí kò bá sí, tí corruption bá wà, ẹ́ kò sí bá a ṣe fẹ́ ṣe. We will continue to shift blame because mi ì mọ bí federal government ṣe máa fún yàn lówó tí ó máa ní kí àwọn tí ó ẹ̀kọ́ lówó yẹn fún ló máa béèrè lọ́wọ́ ẹni tó kówó fún. Òun náà lágbára láti béèrè. Dẹ́rẹ̀ la ṣe ní EFCC, ICPC, tẹ́lẹ̀ la ṣe ní wọn bẹ̀ kán lo àwọn apparatus yẹn, kán fi check, kán fi béèrè pé òkè á fún ẹ ní owó báyìí for the last one year, kí ló fi ṣe? Because before kan tó fún state ní allocation, there are things they tó máa ti wù láti fún ẹni yẹn. That is two. Number three, security. Èmi ò àti sọ security lọ́pọ̀lọpọ̀ àdé ìdáàbòbò àti sọ, ṣùgbọ́n kí ayé máa parọ́, it's not kò acceptable. Ṣe understand? Mo ti ní advantage láti lọ sí Borno State láti lọ iṣẹ́ as an engineer, and mo mọ nǹkan tójú àwọn èèyàn máa ń rí tí wọ́n bá wà ní àwọn zone yẹn. Even Benue State, the same thing. Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan quickly. Nígbà tí mo wà ní Benue, nígbà tí Ọ̀ṣínbàjò tó take over Nigeria in within 100 days, nígbà yẹn ni wọ́n sack cousin ní Buhari, tẹ́ bá rántí, tí wọ́n lọ attack National Assembly, tí wọ́n tún attack Benue. Láàárín 100 days yẹn, kò sí any attack ní Benue because àwọn sójà kan deploy nígbà yẹn, wọ́n ṣiṣẹ́ bóyá kán ṣiṣẹ́, because wọ́n gba instruction yẹn, wọ́n gba instruction yẹn ó kún, wọ́n dẹ̀ ṣe bóyá kán ṣe ṣe. Tẹ́ ẹ bá fún tí sójà ò bá ní correct orders láti ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́. Ìyẹn di ìkejì. Tó tẹ̀lé ní education. A lè try láìsí education, kò sí bá a ṣe fẹ́ ṣe. A kàn ń try láti a kàn ń strive láti Make it a ní make it tí a bá put àwọn nǹkan yẹn in place. And the last one, ó ní ìlú wa ó ṣe ìlú tó jẹ́ merit based. Merit based tí mo mean, mo mean bá sọ ní Yorùbá, má bínú. Merit based tí mo mean ni pé tí èèyàn bá ṣe nǹkan tó bá qualify láti ríṣẹ́ ní state government, kí àwọn tó qualify rí wọ́n ṣiṣẹ́ yẹn. Wọ́n á jẹ́ pé àwọn èyí mọ̀ yìí, èyí ò mọ̀ yìí ló ń ṣe é. So àti kó èèyàn sí different places tó yẹ pé wọn ò lè ṣe nǹkan tí ẹ kàn ṣe. Àwọn problem tí mi rí nìyẹn. Tí èèyàn bá ṣiṣẹ́ A, ó gba owó A; tó bá ṣiṣẹ́ B, owó B. Ṣe so nǹkan tí àwọn ìṣòro tèmi rí pé a ní nìyẹn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Security yẹn, Ọlọ́run á fún gbogbo wa ṣe. À ní ṣòfò ẹ̀mí anybody, ṣùgbọ́n federal government ló lágbára jù láti ṣe a lot of things. So wọ́n blame Tinubu yẹn, it is the right thing to do. Buhari la bú, Jonathan la bú, Ọbásanjọ́ la bú, Yar'Adua la bú nígbà ayé tiwọn. Buhari, Tinubu ò lè dé kábẹ́ẹ̀ sí máa lọ bá gómìnà. Wọ́n jọ ń ṣèpàdé every month, wọ́n sọ ń bẹ̀, wọ́n publicize ẹ̀ pé gómìnà Dàpọ̀, kí ló fowó tá a fún ẹ ṣe in public. Wọ́n bẹ̀rẹ̀ sí máa check ara wọn. Ṣùgbọ́n mo mọ̀ olè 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 lólè ìyẹn wà, olè olè pé olè lólè. Nítorí kọ́ máa sọ nìyẹn last, olè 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 lólè. Tí ọkọ bá jí nǹkan mi lé ní pé ẹlòmíín jalè. That's it. Ẹ ṣé gan.
Àyìndé, ó dà kó máa ní mọ APC person. Àyìndé.
Okay o.
Ẹ̀yin nìkan lé APC nígbà yẹn.
Ẹ ṣe. To be sincere with you, yes, ẹni tó sọ̀rọ̀ ní láìpẹ́ yìí, wọ́n sọ̀rọ̀ to some extent, wọ́n dẹ̀ ó ṣòyí pé wọ́n ní insight nípa governance, but at the same time, mo need láti correct nǹkan kan. You see, nǹkan tí àwọn èèyàn máa ń ṣe tá a kì í understand ni pé a máa wọn báwo náà ṣe máa ń sọ kínní nílẹ̀ Yorùbá, a máa ohun èròǹgbà wa la máa ń pè ní òfin. Yes, let me put it like that. Nǹkan tá à ń rònú bó ṣe yẹ kó rí làwa máa ń pè ní òfin. Bóyá sọ pé ó yẹ kí ààrẹ wa kó máa question àwọn governors wípé lágbájá, owó tá a fún ẹ, kí ló fi ṣe? Nínú ìwé òfin wa, kò ní ẹ̀tọ́ láti sọ bẹ́ẹ̀.
Now, ẹ má bínú sir.
Yes, kò ní ẹ̀tọ́.
No, no, no.
Please go and check.
No sir, no. Tell me that. Ẹ sọ ibi tó wà fún mi in condition. Ẹ sọ Ẹ kò tiẹ̀.
You see, Listen, listen, listen. Oh, listen now. Listen. Go and check section 14. Section 14 of the Constitution.
Constitution Nigeria wà lórí Google. Ẹ sọ ibi tó wà.
Go and check. Go, listen. Go and check section 14.
Why you not check it?
Section 14 of Nigerian Constitution. That is number one.
Section 14, Subsection what?
Number
Section 14 pọ̀.
Section 14, 1, 2, 3. 1, 2, 3. Now, another thing, nípa kini, you should go and check Allocation Act, Federal Government Allocation Act and Procurement Act.
Mo mọ̀ yẹn, ẹ continue. Alẹ́ continue sir.
Ibẹ̀ ẹ lẹ ti máa rí, if you check the Procurement Act, ibẹ̀ ẹ lẹ ti máa rí pé president or federal government does not have power over the state nípa expenses wọn, nípa analysis wọn, nípa kan.
Ẹ má dọ̀rọ̀
Listen, let me land. Mi ò dárú, mi ò dárú. Wípé kan hold wọn responsible for anything tó ń ṣẹlẹ̀ ní state.
Ẹni sùúrù.
President has immunity, governor has immunity. You understand?
Not on people's fund. It's for pro. It's not for people's fund.
No, listen, let me tell you, let me tell you, listen.
That one is correct. That one is correct.
Let me react to this.
President has immunity. Why governors also have immunity? That one is correct.
Now, let me now tell you how.
But
Let me tell you how EFCC always intervene to state matters. Now, EFCC always intervene to state matters. Tí state House of Assembly tó bá write wọn. Tó bá lè write wọn, State House of Assembly ló ní right láti question, láti hold governor of that state responsible. If the State House of Assembly cannot do that, National Assembly ló máa hold wọn responsible. It is not within the power, constitutional power.
No, you are wrong. You are wrong. You are wrong on that one.
Like, I'm I'm not, I'm wrong. Listen, I'm not, I'm wrong. It is not within the constitutional power of the president to call the governor and be telling him, "Kí ló fowó eléyìí ṣe?" No.
You can go and check it anyway.
What? No, listen. The same constitution 14, Paragraph 1, paragraph 1.
Ẹ jẹ́ kó round up.
Ó sọ pé clear, the president, the executive, they have the authority.
Ẹ ní fẹ́ sọ̀rọ̀.
They have the authority.
It is not your turn now. Ẹ jẹ́ kó land. Ẹ̀yin tó ń lè máa sọ lẹ́yìn sí your 5 minutes.
You understand? That is what the constitution says. Only independent autonomy